Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Investment is, and someone that actually interested in your growth.
They don't.
You know, someone that is interested in your growth, you can never ever quantify with
I'm telling you, it can be quantified with whatever money. You understand?
any remuneration. Never, never.
I don't know.
You know, that's what he doesn't know.
Ẹ wo, bọ́lá láti.
He's shallow minded.
Ṣé kí n release manager mi kó máa lọ?
He's small. He's not. You know.
No, Mr.
Be renewed.
Ayokunmi, ẹ jẹ́ kí manager máa lọ o. Manager, we still have a lot of we will not bring your account sórí afẹ́fẹ́ bó ṣe gbé ti ọmọ yẹn wá pé kán máa bá fowó sí kinní kan. We don't do that here. We don't do that. But we will always support you. Going forward, àti mọ̀ yín, àti mọ̀ yín nìyẹn. But don't worry. But we will not tell you drop your account.
Ẹ ṣé mà.
But be sure that we will support you.
Ẹ ṣé mà.
We are coming.
Ẹ ṣé mà.
Ẹ fún gbogbo tí ẹ pẹ́ rárá ni.
Thank you ma.
Damuche from the comment
Thank you ma.
All right, ẹ ṣeun.
section. I need you to invest in your brain.
Ẹ̀gbọ́n Kúnlé.
I need you to invest in your brain and make your existence worthwhile.
Yeah.
Ìgbà tó bá wà láyé, láyé ń rí ẹ, ipa tó bá kó láyé ló ní meaning.
Wọ́n gbọ́ yẹn ti gbọ́ bó ṣe ń lọ báyìí nísìnyí. Ẹ̀bẹ̀ tí wọ́n fẹ́ bẹ̀ gbìyànjú ni pé òótọ́ náà o, mi ò ní àṣẹ mọ̀kàn fẹ́ bẹ̀gbẹ̀ ẹ jọ gbogbo yín nípa tí bàbá Mohbad ṣe yìí. Anybody yín, ẹ mọ̀ bá wọn bu Naira Marley mọ̀ pé ẹ òun pẹ̀lú kẹ́ lè mọ̀ pé nǹkan tí Mohbad ṣe fún Naira Marley, the same thing náà ni bàbá náà ṣe fún artist náà ní ìsìn báyìí. Anybody, ẹ mọ̀ bá wọn bu Naira Marley mọ̀ because nǹkan bu Naira Marley fún kó ṣe fọ́mọ ẹ ni bàbá náà lọ ṣe fẹ́ lómi yìí ní ìsìn báyìí, ni bàbá ṣe fẹ́ lómi nǹkan ọmọ náà ṣe fọmọ tẹ táwọn èèyàn fi ń gbìjà bàbá ni bàbá ṣe fẹ́ lómi ni ó kó fa abẹ́rẹ́ kó lọ fi kú ẹ̀ kó bọ̀ bó ṣe rí.
Ẹ̀gbọ́n Kúnlé o. Ẹ̀gbọ́n Kúnlé o.
Yá.
Ṣé mo rárá bú pé ọmọọṣẹ́ mi lọmọ yẹn ní bí abẹ́ gbọ́ story, ṣé ọmọọṣẹ́ mi àbí?
Èwo la Àràbù gbogbo àwọn tó ń sọpọ́ọ̀tì bàbá náà mọ̀ pé òótọ́ lẹ sọ. Ìjà dé lórí ìdòwò ni wọ́n mọ̀ náà kàn pé no, ẹ mọ̀ tí wọn bá káyàn mọ́ ẹ tẹ́yìn kan kábàkà kan mọ̀ lọ́pọ̀ ṣe kínní tó pé kó wá lu gbáǹkó èyí olè ọjà ló fògbójú wọlé ní tí wọ́n ṣe nìyẹn. Gbogbo wọn mọ̀ pé ẹ parọ́.
Wọ́n fi wèrè port ẹ̀ ní. Wọ́n fi wèrè port ẹ̀ ní.
Níbi tó lè ní ká máa ta wọ́n nìsín, ẹ máa praise Naira Marley wípé nǹkan tó ṣe da fún Mohbad, ẹ̀yin ò para máa ta wọ́n, ẹ̀yin ara ń ta yín pé Naira Marley ṣe
A lè sọ yẹn o, ẹ má jẹ́ ká sọ yẹn o.
Ẹ má sọ yẹn, bí wọ́n ṣe ń ṣe nìyẹn, bó ṣe ṣe fún Labí nìyẹn, bó ṣe ṣe fún ọmọ Òjògà nìyá nìyẹn, bó ṣe ń ṣe nìyẹn. It is their ìwà wọn ni.
Yes, àwa ò ní ìdí gbogbo yẹn, a lè máa sọ àwọn ò support Naira Marley.
Why? Let's move on, Mr. Lati, ẹ jẹ́ àṣọ another topic.
Ẹ jẹ́ má bá láti ẹ má ẹ má drag ẹ mọ́, ṣe understand?
There is nothing better tó lè wà látọ̀dọ̀ wọn. Ẹ má jà drag ẹ mọ́, kò sí nǹkan gidi tó wà tó wá látọ̀dọ̀
So ẹ jẹ́ ká move on, ẹ jẹ́ move on.
Ẹ káàsán, ẹ káàsán mà, mọ́mí béèrè ní everybody, ẹ káàsán mà. Ẹ ṣe ọ̀rọ̀ ọmọ Tóbi yìí, èmi rí i pé most àwọn parents, Kid Boss ti sọ èyí tó pọ̀ jù níbẹ̀ tí mo fẹ́ sọ náà.
My darling sis.
Parents wọ́n níṣẹ́ láti ṣe lórí àwọn ọmọ wa, and ọmọ ò ṣàgbàfọ̀, òun kaṣọ wálé ẹrójú olè òmu. Irú parent Tóbi yìí, wọ́n ti rely lórí Tóbi pé òun ni breadwinner ẹbí wọn, òun ló ń control family wọn.
Bí ẹ ṣe bí ẹ ṣe believe nìyẹn, òun ni breadwinner.
Yes, òun ni anything tó bá sọ fún ìyá ẹ̀. Ìgbà tí manager ń pò ń pe ìyá ẹ̀, wọ́n ní pé ìyá ẹ̀ sọ pé ó fẹ́ move on, which means ìyá ẹ̀ ti mọ̀ pé ibi tó ń lọ nìyẹn. Ìyá ẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀, ó ti sọ fún ìyá ẹ̀ pé à, ọ̀dọ̀ bàbá Mohbad lòun ń lọ. Ìyá ẹ̀ lè bi léèrè pé àké kí ló ṣẹlẹ̀ tó fẹ́ lọ bẹ́ẹ̀, à ẹ̀ ṣe lòdì ìbọ̀dà ẹ̀ ló lọ sọ fún òun níbẹ̀ yẹn, ìyẹn tí bàbá ń sọ fún òun ó pọ̀ jù. And owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀, tó bá ti ràn mọ́ ọmọ kékeré jù, ó máa ń fa ìparun. Nǹkan tó máa ń fa ègún, tó máa ń fa ọ̀tẹ̀ sínú ayé ọmọ ẹlòmíì nìyẹn, pé bá dàgbà tán, ọmọ kékeré yìí lọmọdé yìí kò tí lè mọ gravity nǹkan tó ṣe ń sìn, àfi bá dàgbà, tóun náà bá dá wà, tó bá dá wà fún rẹ̀ pé à, nǹkan tí mo dẹ̀ ṣe fún ọ̀gá mi lálákọ̀ọ́kọ́, sure ó máa rí repercussion nǹkan tó ṣe yìí, nǹkan tó sure nìyẹn. And bọ́dà láti ẹ má bá àwọn people yìí máa fà bí ẹni gbàgbọ́ ọtí. Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká kúrò. And bàbá Mohbad dẹ̀kẹ̀rẹ̀ ṣe bí èlò ṣe bá 100,000 ṣálọ̀ yìí fún owó máa tán, owó GoFundMe máa tó tán, ó tẹ̀ tí ń tán gan, èlò ló kúnú àkáǹtì káwọn máa sọ 100,000 yẹn fún per record lọ. Ọmọ tó ń tẹ̀ka ṣe ìbọn ní joy ni wọn ní joy. Lọ́la tí ẹ jẹ́ ká bọ́lẹ̀ nú ọ̀rọ̀ ọmọdé, ẹ jẹ́ ká mú nǹkan míì ṣe, to be sincere.
Of Mi mọ̀ bóyá anybody gbọ́ voice note tán ní ó leak.
Kí ló tún leak again?
Èmi ò mọ̀, mo ṣáà wo chat kan láàárọ̀ yìí. I think between Yomi, Chairman, Larry, I don't know who has that.
Hold on, jẹ́ ìyanjú manager. Manager yóò fún bí o.
Kid Boss, Kid Boss.
Sir.
Ẹ máa lọ.
Hello, sir.
Ojú òní tí wà lágbára.
Okay, sir.
Iṣẹ́ wọ̀ ní bàjẹ́.
Àmín.
Keep the work good job. Ó ti yẹ. À sọ̀rọ̀ nípa.
Yes, sir. Yes, sir.
Thank you, Mr.
Okay, sir.
We love and appreciate you.
Yes, sir.
Ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Thank you.
Yes, sir. Thank you, ma.
Kid Boss, not every comment section ẹ máa máa dá lóhùn. Kò kí ń ṣe nǹkan táwọn tó pọ̀ jù Ẹ̀hẹ́n.
No, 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 mo ti sọ fún mo fẹ́ sọ ní láti lọ invest nínú brain. That's all I
Nínú púpọ̀ àwọn tó wà ní comment section, má bínú, àwọn comment section o, púpọ̀ nu wọn aláwòkù ló pọ̀ jù ń bẹ̀. I swear to God, I'm very sorry o. Comment section mi náà máa wà ń bẹ̀ o.
Ẹ jọ Ẹ káàsán, ẹ káàsán gbogbo lé.
Irú dàbó ṣe yẹn sìn nǹkan tó ń ṣe lórí platform tiwọn lọ́rọ̀ bẹ́ẹ̀ máa ṣe ní bíbáyìí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Oh, download one minute. Prince, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ mo kàn sáré wá sókè ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí onílé, olórí ẹbí, ẹ jẹ́ ká mọ manager's birthday. Èmi, my opinion, ẹ kàn jẹ́ ká kàn bless on his birthday and sọ pé ká ṣe léni, like Bill Renew said, ká kàn bless ẹ for job well done, for how faithful he is to his boss. So it goes a long way o. Àwọn èèyàn mọ nǹkan kéèyàn dúró ti ọ̀gá kan tí ò sí around.
You're right, sir.
Oh, the token that his boss is giving him, he was so contented with it. Òun náà ti máa rí àwọn offers láti ta. We might not know, but ó sì stood his ground with olórí ẹbí. Èmi kàn wò pé on his birthday, let's bless him. Ká kàn ká nawọ́ sí i. Àwọn kẹ́ jẹ́ ká mọ birthday, ẹ jọ̀ọ́.
Prince, thank you
Ẹ dẹ̀ jẹ́ kẹ́mi náà wà aware.
Prince, thank you for that ọ̀rọ̀ tẹ́ sọ. But I will want to suggest this, sir. Tabanika lọ máa dúró de birthday tó bá lọ jẹ́ December ni. Ẹ sir, let's pick a date. Ẹ wá nǹkan tá a fẹ́ ṣe fún, ẹ jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. In fact, èmi tí mo wà Nàìjíríà tó ń rún pa tójó ń pa ìgan, nǹkan tí n bá ní I will add it to it. Oògùn tí tèmi náà máa wà ń bẹ̀. Let us just bless him kó kàn lọ lò ó kó fi ṣe nǹkan tó bá wù. We don't need to wait di ọjọ́ tó bá máa fi jẹ́.
Ẹ jẹ́ ká mú next week, ẹ jẹ́ ká mú next week nígbà yẹn.
Good, sir. Thank you, sir.
Ẹ jẹ́ ká mú next week. Be renewed, what do you say about it?
Mommy.
Yeah, it's fine. It's fine. Anytime next week is okay. Ẹ jẹ́ ká mú next week. Èmi kàn fẹ́ ẹ mọ̀ àwa ń ṣe pé ká máa ní kí nǹkan gbé nọ́mbà kó gbé àkáǹtì sílẹ̀. Ẹ má jẹ́ kẹ́ni kankan pé ẹ o. We don't do that here.
Pepper them.
So we just want to appreciate it.
No, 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 not emotion. Àwọn ò jẹ́ kí emotion rule over us.
We No, no, we don't do that.
Pepper them gang. What
But next week, olórí ẹbí, ẹ choose ọjọ́, ẹ dẹ̀ jẹ́ kó náà wá.
Ẹ choose ọjọ́ fún wa next week. Ká rọ̀jò.
Yes.
And it doesn't have to be present.
Olúwa gba ọwọ́ wa rọ̀jò. He doesn't, no, it doesn't have to be here.
Olórí you don't have to tell him. He doesn't have to be present.
No, ẹ má sọ fún ẹ jẹ́ ká shock ẹ̀.
Don't tell him. Don't tell him.
Okay, okay. That's good. That's good.
Yes, that's good. Thank you, thank you.
Bóyá Tuesday, sometime Tuesday.
Thank you, Prince. Nice.
Yeah, Another thing tí mo tún fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, ṣé ẹ ti wá rí nísìn, ṣé rí i kéèyàn máa betray èèyàn láyé, ó ègún ńlá ni táwọn èèyàn ò mọ̀.
Okay. Ó ti wà okay.
When someone is being there for you through the rain, through the fire, everything. This page ó ti wà ń bẹ̀ fún bàbá for long, from day one. Bàbá la support from day one. Everybody, because of this baba, a dá owó, a ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀, every olórí ẹbí ti bá a lot of people jà because of this baba. Can you now see the end of this relationship now? Bàbá ò tiẹ̀ ronú pé bọ̀bọ́ yìí ti wà ń bẹ̀, máa yìí ti wà ń bẹ̀ fún mi. Èèyàn tiẹ̀ máa ń ronú pé ọjọ́ kan wà tẹ́ni wà ń bẹ̀ fún mi, má jẹ́ kí n bínú sí i. Nǹkan tèmi máa ń rò nìyẹn o. Tèmi máa ń báyàn ṣọ̀rẹ́, tó bá ti jójó kan tẹ́ni yẹn ti save mi, ọjọ́ yẹn kan ó borí gbogbo ọjọ́ ibi tẹ́ni yẹn bá ṣe fún mi lọ. Nǹkan tí mo máa ń rò nìyẹn. Ó yẹ kí bàbá tiẹ̀ lè ronú pé ah, máa yìí ti wà bẹ́ẹ̀ fún mi, gbogbo àwọn followership, gbogbo àwọn followers ẹ̀, wọ́n ti wà ń bẹ̀ fún mi, wà ń bẹ̀ fún mi.
When you don't know the value of friendship, when you don't place value to it.
Olórí ẹbí ni kò fúnra. Ara reason tí bàbá ò fi gbé call olórí ẹbí tètè nìyẹn. Ẹ mọ̀ pé olórí ẹbí ń lonú kan, But bàbá ti mọṣẹ́ táwọn ń ṣe ní underground wípé ìwọ kẹ̀, ìwọ tí mo ti ń plan tí mo yẹ fẹ́ gba manager, má jẹ́ ń bá ẹ sọ̀rọ̀ mọ́. Ara reason táwọn fi gbé call tí bọ̀dà láti ń wò pé kí ni mo ṣe fún bàbá yìí tí mò ń pè wọ́n tó gbé call, but bàbá mọ nǹkan táwọn ń ṣe. Result yẹn ló ti jáde yẹn, á ti rí, ó ti clear báyìí.
Ìdí bàbá ti pọ̀ jù. That is his ego, his immediate gratification. Ó supersede the super ego wọn, so it's going to be like that. That's one thing I understand. Ẹ jẹ́ àsọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ta ló mọ̀
Ìwà ní, ìwà ní, ìwà ní.
Prince, ṣe gbọ́ nípa voice? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ṣe gbọ́ nípa voice note yìí?
Ẹ mo gbọ́ lánàá pé
Ẹ ṣàlàyé, ẹ̀gbọ́n mi gbọ́ dáadáa.
Yes, ẹnìkan pé Yomi to settle the matter between him and AFTV, African TV. Yomi did not know anything about it. They just said PS or whatever. PS just put a call through to Yomi and chairman. They said one chairman was there. One man penny and chairman. So they called Yomi and they spoke with respect to Yomi pé kí Yomi gbàgbé everything tí
Mary ni
Ẹ̀gbọ́n mi.
African TV ti ṣe fún un. And Yomi wá sọ, Yomi dẹ̀ gbà sí wọn lẹ́nu because of those two people.
Manager ní fifty Wọ́n ní pé kí n bá wọn fún manager ní 50,000.
Ok, tani ẹ?
Tani?
Wọ́n jọ ń wọnú inbox mi kún wọn.
Ok, ẹ jẹ́ àtọ́jú ẹ̀ di next week yẹn.
Èmi náà máa send tèmi sí yín. Máa send tèmi
Ẹ jẹ́ àtọ́jú ẹ̀ di next week yẹn.
Exactly.
Máa send tèmi.
Owó yẹn ti bẹ̀rẹ̀ ni, ẹ jẹ́ ká máa tọ́jú ẹ̀.
Èmi náà ṣe tọ̀dọ̀ mi náà.
Exactly. God bless that person.
God bless.
Ẹ ṣé o.
Ẹni yẹn ti gbé ẹni yẹn straight.
Thank you. Ẹ ṣé gan.
Oh,
Yeah, bí mo ṣe ń sọ lọ.
Okay, Prince.
Yeah, ẹ máa sọ̀rọ̀ lọ.
So wọ́n wá advice Yomi pé kó gbàgbé ẹ̀, kó drop case yẹn, and Yomi was telling them pé òun kọ́ ló ń gbé case lọ sí police station o. It was African TV ló write petition against him, so they should speak to African TV. But they said in that meeting, the behaviour of African TV was too extreme, pé kò tiẹ̀ gbọ́ pé ah, Yomi la tún bẹ̀, Yomi tún gbọ́, ìwọ tún ó tún wá ń bí e bákan bákan, àgbàlagbà for that matter. So wọ́n ṣàní meeting yẹn kò lọ bí wọ́n ṣe fẹ́ bọ̀. Yomi sọ pé òun máa drop gbogbo anything against him, pé òun máa drop ẹ̀, but behaviour African TV kò go well with Yomi. So ọ̀rọ̀ yẹn ni mi wá mọ kíní yẹn ni meeting yẹn ni wọ́n wá gbọ́. Wọn ò mọ bí ó ṣe dé ọwọ́ Kàrímọ́. Kàrímọ́ ló wá gbé meeting yẹn jáde pé who
Prince, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Olúwamẹ́sìn yẹn ti wà níbí yìí. Do we need him to talk or something? Tóbi yẹn, ó send message sí pé òun lélẹ̀, òun ni studio engineer.
Him. No. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, we don't entertain him.
Kò need ẹ kó má worry.
No, he should go.
Ẹ don't worry.
We don't need him.
Thank you.
Ó ní láti come up.
We don't need him.
Am I coming up?
He has, he has, he has gone to the people he wanted to.
Oh, come up, má worry.
Kó jọ̀ọ́, torí Ọlọ́run. We don't need him.
O lè padà lọ sórí ibẹ̀ yẹn kó a máa gbọ́ ẹ láti ibẹ̀
Ó padà lọ sáwọn yẹn lọ rí wọn. Yeah, that's okay.
All right, Prince, sorry, oya, continue.
Yeah, good. So wọ́n wá ní wọn ò mọ bí Wọ́n ní wọn ò mọ bí secret meeting yẹn bó ṣe dé ọ̀dọ̀ Kàrímọ́.
Àwọn ló ní kó wá sí Ìbàdàn, I can guarantee you.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé èmi wá rò pé, ṣé ẹ dẹ̀ mọ̀ pé African TV now is working with Kàrímọ́? Ṣé understand? Ó lè má jẹ́ ọwọ́ PS and chairman ló fi bọ́ sọ́dọ̀ Kàrímọ́. So
Ẹ gbọ́, ẹ gbọ́, mo gbọ́ lẹ́nu Wúlé Bàǹtù yìí, ta ló ń jẹ́ PS tọ́ ni mo gbowó lọ́wọ́ PS? Kí ló kọ Wúlé Jámánì?
Ṣé lè tó máa ṣe bẹ́ẹ̀ tó ń fáwọn
Kid Boss.
Ta ló ń jẹ́ PS?
Sọ̀rọ̀.
Wọ́n ṣáà ń try, wọ́n ń try láti borúkọ ní
Wọ́n ń ṣeré pa ní bọ̀dá Láti.
Bọ̀dá Láti Bọ̀dá Láti, ẹ ti parí ọ̀rọ̀ yín nínú orin náà. Ẹ ní wọ́n ti dàgbò lùkì kẹ́ máa yẹ kó bù yín jẹ́ pé ẹ fẹ́ máa sá. Ẹ̀yin lẹ sọ pé àwọn èèyàn ti ń tẹ́ pé àwọn èèyàn ti ń sinmi. Báwo lẹ̀yin ṣe wá ń tẹ̀lé ọ̀rọ̀ wèrè náà? Ẹ ti parí ẹnu orin náà. Kí lẹ tún wá kí lẹ wá ṣe kò sí kan tí wèrè ò lè sọ náà? Mi ò láti padà sẹ́yìn yẹn.
Rubbish ló ń sọ.
Ọ̀rọ̀ yẹn ò normal mọ́, yẹn ò normal mọ́ tiẹ̀.
Pé mo gbowó lọ́wọ́ bàbá Liam. Mi ò mọ ẹni tó ń jẹ́ bàbá Liam. Mi ò mọ ẹni tó bí Liam fún tó ń pè ní bàbá Liam. Mohbad lèmi sì ń gbọ́ pé bàbá Liam. Mi ò gbó lọ́wọ́ bàbá Mohbad, mi ò gbó lọ́wọ́ anybody. Máa gbowó. Ó wà ní ó wà ní nínú ohun ẹnu mi pé mo gbowó.
Àbẹ̀gbó lọ́wọ́ Mohbad.
Ṣé tó bá ti ń bá gbowó, ṣé mò ń praise press àbí kí lẹ́ ń pè? Ṣé mò ń praise ẹ̀ ni àbí kí ló fún ẹ lọ́dá sí ni? Nítorí pé ẹ̀rí mi, ayé mi bàjẹ́, ẹ wá ń ràrà bù. Ẹ wá ẹ wá ń pa.
Kid Boss, ẹ̀dẹ̀ block boy.
Ẹjọ ẹ bá ẹjọ ẹ block Olúwamẹ́sì yìí. Ó ní ẹ̀yin àgbà sọ pé Agbẹjọ́ ẹnìkan dá
Onípàgbẹ́ sọ pé agbẹ́jọ́ nìkan dá àgbà òṣìkà làwọn ìyá òun, ẹ bá a block ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá a block, ó ń distract wa.
Ẹ wọ́n fẹ́ máa try láti blackmail wa ní ẹ block ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kó lọ bá àwọn tó sọ̀rọ̀ kó tún lọ
Àbí?
Tó bá ti dalẹ́ kó ṣàlàyé ńbẹ̀, a máa wá gbọ́ ẹ ńbẹ̀, má worry.
sọ bíbẹ̀. Ẹ kó lọ ṣàlàyé fáwọn yẹn. Ẹ jọ̀ọ́, ẹ block ẹ.
Àwọn ò gbọ́ páńbì.
Ó try láti blackmail wa to to
Má bínú, Olúwa
Bọ̀dá Láti, Bọ̀dá Láti, ẹ má bínú, mo kí ẹ má bínú, mo kí gbogbo Mo
emotion. Ó fẹ́ ká fẹ́ emotion ní kó máa bọ̀ ní we don't do that.
So bọ́rọ̀ yẹn ṣe lọ nìyẹn.
mo kí gbogbo panelists o.
Ah, okay, ni wọ́n wá sọ fún wọ́n wá sọ fún
Mo kí gbogbo panelists.
Hold on, please.
Mr. Yomi pé kí Mr. Yomi wà very careful, and I said on that page too pé Arifa should tell Mr. Yomi who to talk to, because gbogbo àwọn èèyàn ti dàpọ̀ mọ́ra wọn nísìn. We don't know who is who again in this justice. So Mr. Yomi need to be very, very careful of who to speak to. So he should be on his own. Anybody that needs his help should go to him and not to be going all around and all that. He now said he doesn't know anybody that is fine. Pé bí wọ́n ṣe sọ fún pé òun ò tiẹ̀ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ after that meeting. Pé ṣóun lòun máa lọ sọ fún Karimo pé kò sí nǹkan tó pọ̀ òun, pé they should go fuck off. Bí meeting yẹn ṣe lọ nìyẹn, but the kókó is that wọn ò mọ bó ṣe dọ́dọ̀ this lady. That's the kókó.
Prince, ẹ kébì wá shock yín pé ní alẹ́ àná.
Ẹ hold on. Deborah, kí ló fẹ́ wí náà? Download one minute. Deborah. Ṣó tún ti kó ń bẹ̀ ni? Ó yá, máa sọ̀rọ̀ ẹ lọ.
Bẹ́ẹ̀ Ní alẹ́ àná tí àbúrò bọ̀dá láti ṣe ìbẹ̀rẹ̀ ṣó lálẹ́ àná tó ìbẹ̀rẹ̀ gbàrà báyìí, èmi ti wà ń bẹ̀. Ó wá ní pé kóun shock wọn pé sọ́mọ̀ pé ẹ̀ ta ló fún Yọ̀mí lówó.
Bọ̀dá Láti, ẹ pè mí ni.
Wọ́n ní ta ló fún Yọ̀mí lówó ìgbà tó fi parí ìjà yẹn.
Tó kó fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ láti.
Àbò mo tún ti busy later.
First commenter tó kọ́kọ́ sọ̀rọ̀ níbẹ̀, African TV ló sọ̀rọ̀ pé PS ní orí show àbúrò bọ̀dà láti lálẹ́ àná. Èmi wá kúrò ńbẹ̀, mo wá lọ sọ́dọ̀ bọ̀dà Yomi, mo wá ń type pé, "Sir, do you speak with PS? Do you know PS? Ṣé PS ẹ ti gbó lọ́wọ́ PS?" Èmi comment lórí ọ̀dọ̀ bọ̀dà Yomi, and truly, truly, I'm very sure pé ọ̀dọ̀ African TV ní voice note yẹn máa ti bọ́ sọ́wọ́ àbúrò bọ̀dà láti.
So Pierre, Yomi did not know PSO. Yomi was he was still asking people that ta ni PS yìí gan.
Ó dà pọ̀ ti sọ pé Yomi náà gbowó lọ́wọ́ PS.
No, Yomi ò mọ PS.
Òun náà lọ sọ ní pé PS fún lówó.
Ṣémi wọ èmi tó ní mo gbowó lọ́wọ́ ṣémi gan mẹ́ni tó ń jẹ́ PS, ṣémi gan mọ̀ ni.
Yomi ò mọ PS, ó sì ń béèrè lọ́wọ́ Arífá lánàá ta ló ń jẹ́ PS.
Àní ẹ wo Prince, èmi tí Wúlé Bàǹtù Jámánì tó sọ pé mo gbowó lọ́wọ́ PS, ṣémi gan mẹ́ni tó ń jẹ́ PS ni? Mi ò mẹ́ni tó ń jẹ́ PS, mi ò mẹ́ni tó ń jẹ́ bàbá Liam.
These people, these people are mad. They are just Ah.
Madness gidi ni wọ́n. Aláyé bàjẹ́ gidi ni wọ́n.
Yomi have to be very careful, extremely careful, extraordinary careful with anybody.
Wọ́n ṣe rí everything ni wọ́n fẹ́ ṣe láti bring olórí ẹbí and Yomi down.
Yes.
They are trying everything, and this Karimo too is trying. She's trying everything to bring Yomi down. I don't know why. I don't know.
Ṣẹ́rí nǹkan tèmi kàn mọ̀ ni wípé tí Yomi bá jáwọ́ lónìí, especially lórí 3 second video yẹn, tó bá fi lè jáwọ́ pé òkè mi ò ṣe mọ́, tó dẹ̀ apologize fún gbogbo àwọn fans ẹ̀ all over the world pé okay, I'm stepping aside.
All right.
Ẹ dúró, ńbo lẹ fẹ́ ká fojú sí báyìí? Ṣé estate Mohbad la máa lọ fojú padà sí ni, àbí ńbo lẹ fẹ́ ká fẹsẹ̀ sí? Ẹ mọ̀ pé stylishly justice ti ń finish nìyẹn, torí 3 second video yẹn, ó wà very, very, very powerful. Ẹni tó bá dẹ̀ wà in charge of that 3 second video, dandan ni kán bàjá. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti ń support àtẹni tó bá ń dáwó or platform tó bá ti ń dáwó fún, including Bọ̀dá Lati and us, every one of us, wọ́n máa bá wa jà ni.
Ẹ já gbọ́ Kofi o. Ẹ jọ pé King Kofi Nene.
Hey, Mr. King. Good morning, good afternoon, everybody from the Federal Republic of TikTok.
Mr. King ń gbọ́ ẹ.
I've listened to ọ̀rọ̀ manager àti ọmọọṣẹ́ Latisne àti Mr. Joframe.
I want to have an opinion which I will express later. But to start, I will start by saying ó wà shameful pé Mr. Joe Frame, látijọ́ ìtí a ti ń béèrè nípa statement of account, bank statement and this and that. Mr. Joe Frame cannot come out and give us anything. So only for them to come and read to us a pre-arranged oral statement. Wọ́n lè fi bank statement jáde láti mọ̀ wípé òkè iye báyìí ló wọnú account, iye báyìí ni gbogbo owó jẹ́. Àbẹ̀ tó ṣe ní láàánú wípé wọ́n lè jáde láti wá debunk ọ̀rọ̀ ti Tóbi. Àló dẹ̀ ṣe ní láàánú wípé Tóbi náà, òun náà ó wà gullible gan. Nǹkan tí mo mọ̀ ní pé wọ́n ń lò ní, tán bá dẹ̀ ti lò tán, wọ́n máa jù sílẹ̀, wọ́n á tún move on. And because bóyá ó rò pé bóyá Mr. Joe Frame ti arrive torí pé wọ́n rí 100,000 gbà lénìí, ó rò pé bó ṣe máa rí lọ láéláé nìyẹn. Because owó nǹkan tí èèyàn bá fara ṣiṣẹ́ fún kò kí máa ń pẹ́ lọ́wọ́. Owó kan tí Joe Frame kó jọ, ọ̀nà ìrú ló fi kó jọ lénìí. Níta bá dẹ̀ fi tọ́mọ, ìrì ló máa ń wó irú ilé bẹ́ẹ̀. So ó wà shameful. But surprisingly, the same Tobi, or what is his name, ó wà appear lórí platform sẹ̀. Ó dẹ̀ sọ nǹkan kan, ó ní pé ẹni tó gbọ́ ẹjọ́ ẹnìkan dá páwọn àgbàlá máa ń sọ yìí, ẹ̀yin àgbàlagbà tó lọ́mọdé sì là wà, gbogbo àwọn king, àwọn bíìrì ni gbogbo yín lágbàlagbà, wípé ẹ̀yin àgbàlagbà ní ẹ sọ
Ọmọdé ni mí o, èmi tí mo ṣe wà ní 25.
Wípé àgbà òṣìkà ni. Mi ìbá kàn wò ni wípé why don't we just hear him? Á gbọ́ nǹkan tó fẹ́ sọ. Tó bá sọ nǹkan tí ò tẹ́ wa lọ́rùn, we have the power to drop him immediately. Ká tiẹ̀ gbọ́ nǹkan tó rubbish tó fẹ́ vomit jáde lẹ́nu.
Ọmọ yẹn kéré sí mi, ọmọ yẹn kéré sí mi, ọmọ yẹn
Coming here to sound dumb and rude.
Ṣe rí lè no, we can't do that.
I can get it.
Òun àti second born mi, ó mọ̀ second born mi tó manage studio.
We cannot allow we can't allow a child láti blackmail wa into doing that.
Òun àti second born mi ò sínú ẹgbẹ́ rárá.
No, please, ẹ jọ̀ọ́.
Mọ́ èmi mọ́ èmi o.
We don't have time for that.
Ọmọ yẹn kéré, ọmọ yẹn kéré lọmọ yẹn kì í ṣàgbàlagbà.
He's coming here to sound rude and dumb.
Òun àti second born mi ò sínú ẹgbẹ́.
Ọlọ́run, ẹ máa rí. Tẹ́ bá try ẹ, a máa rí.
No, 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 no.
A máa regret pàjẹ́ kó wá.
Ọmọ yẹn kéré gan, ọmọ yẹn kéré ju.
Ẹni tí tó bá fẹ́ sọ nípa yín, kó lọ́ọ́ máa sọ lórí platform àwọn ìyá ẹ̀ lọ́hùn, a máa gbọ́.
Láyà gan. Wọ́n ti kì láyà gan.
Kó má worry.
So he's ready to sound gullible.
Ó kéré, ó kéré sí mi gan.
Whatever tó bá sọ, kó padà lọ bí tó lọ lánàá, kó lọ sọ ń bẹ̀. It's simple.
Opinion tí mo ní nìyẹn, pé mo ti trash ẹ, mo ti jù sínú trash bin.
All right.
So back to Mr. Joe Frame.
Wọ́n á ní kó wọ́n tẹ̀ sí yín lójú ni. Ẹ lọ tẹ̀ sí wọn lójú ń bẹ̀.
Ẹ̀dẹ̀ gbé statement of account ní Access Bank. Bóyá ẹ lè fi wẹ́mà náà kún fún wa o. Gbogbo àwọn tí ó ń bá
Àti ibi tán ti ṣe, ibi tán ti lọ ṣe autopsy kan jẹ́ àmọ́, torí wọ́n ti sọ̀rọ̀, wọn sọ̀rọ̀ ń pa yẹn mọ́ o.
debunk Bó ṣe jẹ́ then owó autopsy tí Odùmọ̀ṣù sọ fún wa, ẹ jáde kí ẹ sọ fún wa bọ́rọ̀ owó yẹn náà ṣe jẹ́ o. So kò jù bẹ́ẹ̀ yẹn lọ for now. King, ẹ máa continue, ẹ má bínú.
And lab tó ti ṣe, wọ́n ní outside the country ni a fẹ́ mọ ibi tó ti
Sir.
Ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ hold on.
ṣe.
Ọmọ yẹn is a very small boy. Ó mọ second born mi gan, ó mọ òun àti òsínú ẹgbẹ́. So ojú kí wọ́n máa bá a drag kan níbí báyìí lọ. So tó bá ní tó fẹ́ sọ.
Ẹni tó fẹ́ settlement, orúkọ ló máa ń pè yín lánàá, láti ló máa ń pè yín.
Ẹ gbàgbé nípa bọ́ọ̀lù.
Ẹ irú ọmọ ẹ lẹ máa ní kí n àlá o, wọ́n ti ba ayé ẹ̀ jẹ́.
Ah ah.
Òun àti second born mi ò sínú ẹgbẹ́, ó mọ̀ náà.
Ó ti jèwọ́, ẹ fílẹ̀.
Ìyẹn gan ó mọ second born mi náà, òun àti ò sínú ẹgbẹ́.
Wọ́n ló ń tẹ̀ka ibi ẹ first time tí máa gbọ́ nǹkan tó ń èmi rò mẹ́ pé vote ni.
Ara ẹ mọ̀ kọ́ tẹ̀ka ni àwọn ọmọ ìyàwó ló ń jẹ́ bẹ́ẹ̀.
Mi mọ tẹ̀ka tẹ̀ka Mi mọ̀ pé àwọn tó ń pè níyàwó àwọn.
So mi ò láṣìírí lọ́dọ̀ ẹ̀. Tó bá fẹ́ tó àṣírí mi, kó lọ sọ́dọ̀ wọn.
Yálà tí a dẹ̀ ń dúẹ̀ lẹ́ títí lórí ọ̀rọ̀ ọmọ kékeré, ọ̀rọ̀ nǹkan tí òmí ní mí ní à ń dúẹ̀.
Nǹkan tó bá mọ̀ nípa studio, kó lọ táṣìírí fún wọn.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórí case boy kò ju pé for the fact wípé ó ti lọ 6 months, one year ago, tó ń lọ zigzag zigzag off and on ní company yìí níbẹ̀ yẹn pé mo rí boy yẹn gẹ́gẹ́ bí a betrayer of the highest order. Wọ́n train ẹ ní Ìbàdàn for 6 months, wọ́n sponsor ẹ, wọ́n gbé a lot of soundboards, a lot of things kalẹ̀ nítorí tiẹ̀, and you finish níbẹ̀, o dẹ̀ betray ọ̀gá ẹ̀. Ìyẹn ìní ní kọ́kọ́ la ti rí gbogbo yẹn náà. A máa jókòó, a máa máa bá bọ́ yẹn tó ẹjọ́ lọ títí.
Tún dé jàre.
Ta ló rí àyè gbogbo yẹn? Àwọn kéékèèké ta lè máa tán máa feed ẹwọ ẹ fi ti bọ́ yẹn lẹ̀. Ẹni tí mo kọ̀ rí ni pé nǹkan tí bàbá Mohbad ò bá ṣe, to be honest, tí gbogbo àwọn tó bá ń gbọ́ mi all over the world, ó ní pé lóòótọ́ Brala títí fa boy wá fún yín àti produce nínú studio yín, Record ti jáde, gbogbo ayé ti gba ti record yẹn. Ojú yín ti wọ boy. If at all tí boy wá gbẹ̀yìn wá bá yín, mo mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn náà. Ó máa gbẹ̀yìn.
Déwì.
Let's
Ẹ káàsán, Alhaji láti Sneh.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ra sà.
Báwo?
Ẹ kú gbàdúrà wà ókè. Ṣẹ̀rí nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé thank God something like this happened and platform yìí ò ń ṣe platform kékeré. Mi ì fẹ́ padà sí gbogbo ọ̀rọ̀ yẹn because normally, legally, ẹ lè take it up pẹ̀lú ọmọ yẹn àtẹni tó gbà síṣẹ́. Àwa náà ti ṣiṣẹ́ ní companies rí. Tó bá fẹ́ resign, you give them 2 to 3 month notice depending on the policy of that company. Even kò jẹ́ shop kékeré tó bá fẹ́ lọ, wá sọ fún ọ̀gá ẹ̀ at least a week or two rí prior to when you want to leave. But ó ti rí bó ṣe rí, ó dẹ̀ tún fi kọ́ everybody lẹ́kọ̀ọ́ sí i. I will just use this opportunity. Ṣe rí, ẹ má jẹ́ ká waste the numbers and calibers of people tó wà lórí platform wa, in the sense that we have different people, we have different professionals. Brother, tí ẹ ní PhD but doctor ní, ìyẹn ò mí pé kẹ má ẹ ibẹ̀ ṣe ń kó wa jọ ẹ kẹ má lè tap látara wa, in the sense that kò ń ṣe gbogbo ìgbà ní ọ̀rọ̀ Mohbad, kò ń ṣe gbogbo ìgbà ní ọ̀rọ̀ justice. We can just come a day, we invite professionals. When I mean professionals, I'm not talking of àwọn tó kàn láì díà. Mọ̀nbírì ni wọ́n ṣe wáyé, she is an HR consultant and everything like that. We can give her a day to educate us on things to do and things not to do. We have doctors, we have bankers, we have different people lórí platform. Ṣe rí ọ̀rọ̀ tóbi yẹn ti jẹ́ ká mọ̀, many people mọ̀ wípé there are bonds tó máa attach mọ́ ọ̀gá àtọmọṣẹ́. In as much tó bá ti breach the contract ẹ, you are liable to go legal with the person. Ṣe you understand? Ibi tí mo ti ń ṣiṣẹ́, tí n bá fẹ́ lọ, I have to give them prior 2 weeks. Ó convenient o, kò convenient fún mi o. Torí ẹ̀ ni most people will go through leave, so wọ́n á ti fún wọn prior of 3 weeks. Ṣe you understand? So kò ń ṣe gbogbo ìgbà ni. We can just use this opportunity to educate ourselves again. Okay, ẹ jẹ́ ìjọ kan kó jẹ́ kí ni wọ́n máa ń pè ní school tí wọ́n á ní káwọn ọmọ múra bí doctor kan, múra bí occupation tó fẹ́ di nǹkan tó fẹ́ di. Ṣe you understand? So irú mọ̀bírì yìí, mọ̀mí Adéwùmí onílé, at least onílé náà, at least wọ́n láwọn ń talẹ̀. There are some things they can tell us. Wọ́n ṣe ń talẹ̀, okay, irú ilẹ̀ tó lè rà nìyí o, agreement tó máa rí bẹ́ẹ̀ nìyí o, ẹ máa rí. Ṣe understand? So ẹ jẹ́ ọkọ gbàgbé ọ̀rọ̀ tóbi ọ̀ tóbi. The only mistake tí manager ti ṣe ni pé ó yẹ kó ti inform mi nígbà tí o ti rí first week, second week, third week.
Lọ ó inform mi Sẹ́ ó mo mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ sẹ́.
Ṣe understand? Okay.
Nǹkan tó jẹ́ kí n mọ̀, ó mo record ń bì báyìí, mo send ẹ̀ sí wọn. Òun tiẹ̀ kọ́kọ́ ń cover ẹ̀, kò fẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi pé òun ò rí, òun ò get ẹ̀. Are you getting my point?
Okay.
So ìgbà tí mo wá kí fóun pé, ah, orin tó yẹ kó ti jáde, orin yẹn ò tí ì jáde di now. Orin yẹn máa, orin mi dẹ̀ máa expire tí ó bá tètè jáde. Irú orin Kọfí, ó jáde sásìkò, ẹ ti get, mo kó fún lásìkò gbàgbàgbà. So bí ṣe máa ń ṣe tèmi nìyẹn. So ló ṣẹ̀ wá jẹ́wọ́ fún mi pé òun pé Tóbi pé kò gbágo òun láti jẹta.
So ṣe ẹ gan mi mọ̀ mi ká mo lè ráyè gòkè ibi iṣẹ́ mo wà, mo kàn ní látàrí pé bóyá àtijọ́ tó bá ti free, bóyá bí Friday.
Alright.
We'll just discuss it. We have professionals, we have people that are doctorate, that are masters degree holders that can just talk to us. You understand?
All right.
So ẹ jẹ́ ká bó ṣe gbà lọ́rọ́ jo frame àbí kí ló lóun jẹ́ ẹni. Nice day jàre.
All right. Ẹ ẹ ẹ ẹ. Ọlọ́run já pàdé alákòóbá, àní pàdé àní sórí ibú o.
Onílé onílé ti dàlejò. Ta ló sọ̀rọ̀ lọ́ọ̀yà? Prince, ṣẹ́yìn lẹ̀ ń sọ̀rọ̀?
Prince ni.
Prince.
Mo tẹ Prince. Ah, King ni, King ló ń sọ̀rọ̀ lọ.
Yes, bàbá mi.
Oh, okay.
Mo ti Mo ti sọ̀rọ̀ tó ń gbà yẹn.
King sir.
Anyway.
Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ tán.
So báwo ni Prince, báwo ni Yomi ṣe PS ṣe wá ní nọ́mbà Yomi? Báwo lọ ṣe wá débẹ̀ tán fún tó
No. I think ẹnìkan, bí wọ́n ṣe rí nọ́mbà yìí, wọ́n lẹ́nìkan ló fún wọn nọ́mbà Yomi. Wọ́n kàn pé privately, wọn ò tiẹ̀ sọ fún rárá.
Òun ò wá gbé nǹkan tó fẹ́ ṣe. Ṣe understand? Nǹkan táwọn yẹn kàn ń ṣe ni pé kán parí ìjà yẹn.